A dúpẹ́ fún Ọlọ́run ọba tí ó ṣọ́ wa dé bíbá ilé ní. A dẹ̀ dúpẹ́ bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá nílé oníkálukú. Bẹ́ẹ̀ ni ọ̀dọ̀ ìránṣẹ́ Ọlọ́run la wà ní Akínyàndé nílùú Ìkẹjà ní Èkó ń bí lọ́dọ̀ wòlíì Michael Ọlọ́runbẹ. Bàbá, ẹ kú kalẹ̀ sà.
Ẹ rà mọ́.
Yes sà, ẹ kú dédé àsìkò yìí sà. Ṣé dáadáa la bá yín?
Ọpẹ́ ní fọ́lọ́run.
Iṣẹ́ Olúwa ń kọ́?
Ọlọ́run tẹ̀síwájú.
Olúwa ṣeun. Bàbá, nǹkan tó gbé wa wá bí ní rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà, pàápàá rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ láàárín ẹlẹ́sìn òmẹ̀sìn, ní ti àwọn ẹlẹ́sìn àbáláyé àti mùsùlùmí, tí àwa wò pé gẹ́gẹ́ bí onímọ̀ àti ẹni tó súnmọ́ Ọlọ́run, ìyẹn ní ìlú Ìlọrin, ìlú Kwara State, ní ìlú àwọn kan ní ìlú Haúsá ni, àwọn kan tún ní ilẹ̀ Yorùbá ni, ní Nàìjíríà lápapọ̀ ṣá, tó di pé wọ́n di pé ẹ̀sìn kan ló ń ṣe ń bí, ẹ̀sìn kan ló ń ṣe ń bí. A ní ká wò ó láti ọ̀dọ̀ yín pé ojú wo lẹ̀yin fi wò ó ní ti ẹ̀sìn.
Ẹ ṣé olóòtú. Nǹkan tí èmi rí ń bẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn ní rò pé ẹ̀sìn jẹ́ kó fa ìjà, nítorí tí ẹ̀sìn bá ti ń fa ìjà, ẹ̀sìn lọ̀rọ̀ yẹn máa ń já sí. So tí a bá wò ó, orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, ọmọ orílẹ̀-èdè kan náà ni wá. Níbi tá a ti jẹ́ ọmọ orílẹ̀-èdè kan náà, ẹ̀rí kò sí nǹkan tó ná Ọlọ́run láti jẹ́ kí gbogbo wa ká jẹ́ mùsùlùmí, ká máa kírun, ká dẹ̀ máa pe orúkọ Ọlọ́run. Ẹ̀rí kò dẹ̀ sí nǹkan tó ná Ọlọ́run náà kí gbogbo wa tá a bá jẹ́ Kìrìsìtẹ́nì ká máa pe orúkọ lórúkọ Jésù, kí a dẹ̀ jẹ́ kan náà. Kò sí nǹkan tó tún wá ná Ọlọ́run tí gbogbo wa bá jẹ́ ẹlẹ́sìn bóyá ìbílẹ̀ àbí nǹkan kan ni ìpè bí a pé ká sọ pé Ọlọ́run, tọ́lọ́run bá tẹ́wọ́ gbà wá, ó tẹ́wọ́ gbà wá náà ni. Kò sẹ́ni tó lè jà fún Ọlọ́run lórí ọ̀nà ẹ̀sìn, kò ń ṣe ẹ̀sìn. Kò sẹ́nikẹ́ni tó lè jà fún Ọlọ́run. Ọlọ́run fúnra rẹ̀, òun ló mẹni tó ń sìn òun, nítorí pé nǹkan tó Ọlọ́run ń wá òun ní ìfẹ́. Ṣé ń gbọ́? Ìwọ̀nba tá a bá dẹ̀ ti nífẹ̀ẹ́ fúnra wa, èèyàn á wo èèyàn tó ń ṣe tí a mójú kúrò ní, nítorí pé èèyàn kan ló rán níṣẹ́, èèyàn kan ló rán níṣẹ́, tàbí kéèyàn kan wá sọ pé state yìí o, ẹ̀sìn báyìí ló gbọ́dọ̀ wà ńbẹ̀, kò gbọ́dọ̀ sẹ́sìn míì. Nǹkan tẹ́mi rò pé tó bá jẹ́ pé, excuse me, ẹ̀sìn míì náà gbé wá, ẹ̀sìn orílẹ̀-èdè, ọmọ orílẹ̀-èdè míì ló wá sí orílẹ̀-èdè wa tó fẹ́ dúró sí ibì kan, ìyẹn náà lè takò. Àwọn aráàlú gan ò dẹ̀ lè takò. Tó bá máa takò, wọ́n á takò pẹ̀lú gọ́fìmẹ̀ntì ni. Ó ṣáà máa wà nínú òfin. Ẹ̀rí nǹkan tí Amẹ́ríkà fi ń jẹ́ Amẹ́ríkà lónìí, ẹ̀rí òun náà ni pé ẹ̀sìn púpọ̀ ló máa wà l'Amẹ́ríkà, tó dẹ̀ pé ìjọba Amẹ́ríkà fàyè gbà. Ẹ̀rí a máa rí Kìrìsìtẹ́nì, a máa rí mùsùlùmí, a máa rí ẹlẹ́sìn àbáláyé, àbá àwọn abọ̀rìṣà, àbí àwọn ẹ̀sìn míì náà tó jẹ́ pé kínní, gbogbo wọn wá síbẹ̀. Òun lórílẹ̀‐èdè yẹn náà fi ń jẹ́ orílẹ̀‐èdè. Ṣùgbọ́n níbi tí mo wá ń lọ, kò ń ṣe wípé ètò kan ní kẹ́nìkan wá ké èèyàn kó sọ pé nǹkan kan báyìí wọ́n gbọ́dọ̀ ṣe níbi nílùú kan. Ẹ̀rí wọ́n bàgbà tó yẹ pé ọmọ orílẹ̀-èdè wa ni, tá bá lè fààyè gbára wa, tá a fi ìfẹ́ ṣe ohun gbogbo, a máa ṣe tiẹ̀ níbi tó ń ṣe tiẹ̀. Kò sí nǹkan kan, oníkálukú ló mọ bó ṣe ń bá Ọlọ́run ẹ̀ sọ̀rọ̀. Àwọn Kìrìsìtẹ́nì náà míì tán pè ní Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì míì nóríṣà nínú ilé, tẹ́ pé èèyàn lè sọ ẹ rí Kìrìsìtẹ́nì míì, Ṣàngó máa wà nínú ilé ẹ̀, á fi kinní kan bò mọ́kọ̀rọ̀, a máa ṣe ṣọ́ọ̀ṣì níta. Bẹ́ẹ̀ náà làáfàá míì, Ògún máa wà nínú ilé ẹ̀, Èṣù máa wà lẹ́yìn kọ̀rọ̀ nínú ilé kéwú, ilé kéwú dẹ̀ máa wà níta gbangba.
Oníkùn ló mọ ẹni tó ń ló mọ̀ọ́kà tó wà níbẹ̀. So irú àáfàá yẹn tó gbé Ṣàngó àbí kinní kan sí kọ̀rọ̀, tó ń ṣe kéwú níta, kí ni ká sọ, ká sọ̀rọ̀ tiẹ̀ táwọn ẹ̀mẹ̀wá ẹ̀dẹ́ mọ̀ pé ó ní nǹkan bẹ́ẹ̀, tó yẹ pé wọ́n kàn ṣojú gbogbo wọn sọ̀rọ̀? Irú pásítọ̀ tó jẹ́ pé oògùn wà nínú ilé àbí ń kọ̀rọ̀, tó yẹ pé ìta ló ń ṣe ṣọ́ọ̀ṣì, kí lẹ fẹ́ sọ? Kí ni táwọn ẹgbẹ́ náà dẹ̀ tún jọ mọ̀ ipò ṣe? Ẹlòmíì pásítọ̀ wà nù aláwo, ẹlòmíì àfà wà nù aláwo, ẹlòmíì oníbílẹ̀ náà wà nù aláwo. Bẹ́ẹ̀ èmi rí pé ojú dúdú wà nù nǹkan míì. Ẹ̀rí inú ògbà òun láyé ògbà. Orílẹ̀-èdè tó bá ti jẹ́ orílẹ̀-èdè pàápàá, ẹ máa wo àwọn orílẹ̀-èdè míì tó jẹ́ Áfíríkà tí wọ́n tó wa, we are giants. Nǹkan tí ìjọba gbọ́dọ̀ wò tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ bá gbogbo èèyàn sọ pé kẹ́nìkan máa dènà pé wọn ò fẹ́ kinní kan níbì kan. Kò ń ṣe nǹkan tó jẹ́ pé ó múfẹ̀ẹ́ wá rárá, because orílẹ̀-èdè míì tí ò ṣe giant of Africa bí South Africa, Christian wà ń bẹ̀ ní South Africa ń bẹ̀ yẹn, Muslim wà ń bẹ̀ ní South Africa ń bẹ̀ yẹn, and the oníbílẹ̀ dẹ̀ wà ní South Africa. Wọn ò dé disturb ara wọn. Bẹ́ẹ̀ ni sà, wọ́n dẹ̀ ń grow. Bẹ́ẹ̀ náà ní Cameroon, bẹ́ẹ̀ náà ní Kenya. Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè bẹ́ẹ̀ tó jẹ́ láfíríkà, wọ́n dẹ̀ ń gbégbé rọrùn. Nàìjíríà ló jẹ́ kó better ju àwọn ọ̀hún yẹn lọ because àwa ni giant. Ẹ wo Amẹ́ríkà nínú àgbáyé, wọn ò lọ sẹ́yìn o, wọ́n ń lọ wájú ni. Ẹ wo Europe, wọn ò lọ sẹ́yìn, wọ́n ń lọ wájú ni. Iwájú tó ń sọ pé àwọn jẹ́ ẹ̀, òun náà ń take bí gbogbo nǹkan ṣe ń fèsì wọn tó. But Nàìjíríà tó yá jẹ́ pé àwa ni giant, ńṣe la máa ń ṣe Nàìjíríà bí orílẹ̀-èdè ti èèyàn kan àbí ti ọba kan àbí ti kinní kan. A ò tí nǹkan mi máa ń ṣẹlẹ̀ tó yẹ pé ó jẹ́ ká fi gẹ́gẹ́ bí orílẹ̀-èdè wa ṣe ti la, tó ṣe jẹ́ olórí tó dẹ̀ lajú, ó jẹ́ ká fi ọ̀làjú yẹn wò ó. Tó bá níbi tó yẹ pé kí èèyàn yẹn ṣe rédé tàbí tó bá máa jẹ́ kó ṣe rédé, bẹ̀t pé kó jẹ́ pé inú state kan kan ní wọn ò lè gba nǹkan kan, nígbà tó ń ṣe pé àwọn tó wà nínú state yẹn náà dá ní state yẹn. State yẹn wà fún nínú orílẹ̀-èdè Nàìjíríà ni. Tẹ bá wò ó, jẹ́ mọ̀ pé gbogbo orúkọ báyìí náà ló mú Boko Haram ṣẹlẹ̀ àbí nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà. And then orílẹ̀-èdè Nàìjíríà ó ti wà tó ti jẹ́ olórí, tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà ńbẹ̀. Ìfẹ́ tá a need òun ni kí lèmi kàn rí pé a need ìfẹ́ lórílẹ̀-èdè yìí. Ìfẹ́ làkójá òfin kọjá kó ní kálukú máa ṣe tiẹ̀. Ọlọ́run ló mẹni tó ń sìn wọn, èèyàn lè jà fọlọ́run. Èèyàn lè jà fọlọ́run, nítorí tí nǹkan tó bá bẹ̀rẹ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn, wàhálà ló máa dálẹ̀. Inú ni bí ni òun ló dẹ̀ máa bẹ̀rẹ̀, inú ni bí ni ò dẹ̀ kan àìmọ̀ wá wù pẹ̀tọ́. Bá jẹ́ pé oníkálukú ń ṣe tiẹ̀, nǹkan tó nídìí kan máa ṣe ni pé bóyá kó gba permit kan lọ́wọ́ ìjọba tó yẹ pé kò gbọdọ̀ ṣe nǹkan kan jù báyìí lọ àbí kó ṣe kan jù báyìí lọ. Ìjọba ló ní orílẹ̀-èdè, kò ń ṣe ẹ̀yà kan lórí orílẹ̀-èdè. Tó bá dẹ̀ ti jẹ́ ìjọba ló ní orílẹ̀-èdè, ẹnikẹ́ni tó bá jọmọ ìlú yẹn, nǹkan tó bá ń ṣe tó fi ń là àbí tó fi ń mọ Ọlọ́run ẹ̀, kò sí kí ẹnìkan sọ pé kó má ṣe. Náà bàgbà tíjọba ò fọ, tíjọba ti fọwọ́ sí nǹkan yẹn pé nǹkan yẹn di ṣíṣe ni. Àwọn èèyàn body kan ò lè kóra wọn jọ kán sọ bẹ́ẹ̀ pé kó má ṣe. Ìyẹn ni mo fẹ́ kàn fi ọ̀làjú kàn fi wo nǹkan, nítorí pé tó bá rí bẹ́ẹ̀, ńgbò bá máa yá díẹ̀ nísìn, state kan fẹ́ lè sọ pé káwọn èèyàn kan má gba àárín òun kọjá lọ síbòmíì mọ́. Gbogbo ẹ̀ dẹ̀ máa dàrú ni, ó máa di wàhálà ni. Téèyàn ò bá dẹ̀ ṣọ́ra, ìfẹ́ tá à ń wá tó lè tún orílẹ̀-èdè ṣe, tá a bá ṣọ́ra, kó má lọ jẹ́ pé lọ́dọ̀ àwọn tó ń ṣe oníbílẹ̀ yìí gan ni wọ́n máa ti wá rí ìfẹ́ yìí, because èmi ò rí nǹkan téèyàn kan ń jà sí.
Kò sẹ́nikẹ́ni bàbá láyé yìí tó lè jà fún Ọlọ́run. Ọlọ́run fúnra rẹ̀, òun ló ń jà fúnra rẹ̀. Ọlọ́run sọ̀rọ̀, ó kórìíra Egypt nítorí pọ́n ń bọ̀rìṣà ẹ́ ń gbòyà. Nínú Bíbélì ni mo sọ yìí, ó tún pè wọ́n lákọ̀ọ́bí ara ẹ̀. So ó máa ń happen tó jẹ́ pé Ọlọ́run lóníkálùkù ló ń contact. Ẹni tó bá dẹ̀ rí pé òrìṣà ló ń fi ṣe Ọlọ́run, ẹ jẹ́ kó máa jẹun pẹ̀lú Ọlọ́run ẹ̀. Ńgbò bá kú tán, kò lè ever lọ sọ́dọ̀ ẹlòmíì. Òrìṣà tó ṣe Ọlọ́run ẹ̀ náà ló máa ṣe kíni, òun ló máa lọ sọ́dọ̀ Ọlọ́run. Ìyẹn níwọ̀nba àgbà tó jẹ́ pé àáfàá míì ó ń nóríṣà nù kọ̀rọ̀, ó ná Ọlọ́run gbangba. Wòlíì míì ó ná òrìṣà kọ̀rọ̀, ó ná Ọlọ́run gbangba. Ẹ dúró ná, kí la fẹ́ máa bá ẹnikẹ́ni fà lẹ́ni tó jẹ́ pé òun ò ní Kùránì, kò dẹ̀ bá fà jà, kò dẹ̀ bá wòlíì jà? Òrìṣà ẹ̀ ló sọ pé òun ń ṣe, kò dẹ̀ ń ṣe èèyàn kan ló ń bá fà. Ọlọ́run ló ní dédé. Ẹ̀rí tọ́lọ́n bá accept ẹ̀, ta làáfà tá a dá dúró? Tọ́lọ́n bá accept ẹ̀, ta ni wòlíì tá a dá dúró? Tọ́lọ́n bá accept ẹ̀, ta ni oní olóṣà tó máa dá dúró? Ntẹ́mi rí lórílẹ̀‐èdè yìí tó yẹ ká ṣe òun ni pé ká bẹ̀rẹ̀ sí nífẹ̀ẹ́ ara wa, ká nífẹ̀ẹ́ ara wa. Anything tí ẹnìkan bá fẹ́ ṣe, ẹ jẹ́ kó tọwọ́ gọ́ọ̀mẹ̀ntì wá, kó má ti ọwọ́ àwọn èèyàn ìbílẹ̀ wá, kó má ba àfàyànpọ̀nyán ni. Irú kíní yìí ń ṣẹlẹ̀ ní ó wà nǹkan tó da ìlú India rú, bàbá, ó gbà nǹkan tó da ìlú India rú, táwọn Pakistan tó yan nǹkan, táwọn kan tó yan nǹkan, táwọn kan tó yan nǹkan, tó yẹ pé èèyàn kan ò gbọdọ̀ gbàbì kan kọjá. Tó o bá gbàbì kọjá, wọn á béèrè lọ́wọ́ ẹ pé títa ló ń ṣe. Tó o bá sọ pé kinní kan, wọ́n máa pa síbẹ̀ ni. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kò nídìí kó máa ṣẹlẹ̀. Ẹ̀rí tíjà bá wà láàárín àwọn èèyàn tó ń wà nìkan, settle ìjà tó bá wà ní àárín wọn.
Ara wọn. Lágbára Nàìjíríà Nàìjíríà ò ní dàrú, àní rí jẹ́sìn lágbára Ọlọ́run.
Ẹ̀rí kálàáfíà kó wà. Àmín Jésù.
A dúpẹ́ lọ́wọ́ wòlíì Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ God First Ministry tó wà ní Akínyọ̀dé, fún ìsítítọ́ fún wa. Ẹ̀sìn òfàjà. Wọ́n ní Ọlọ́ọ̀ba náà ló mẹni tí ó ń sin.
ó ń
Wòlíì, ká tó máa lọ, ẹ bá sọ nọ́mbà tí àwọn ẹlẹ́kùn ibẹ̀ tó fẹ́ gba ìtọ́sọ́nà, ẹni tó fẹ́ bẹ ẹ̀bẹ̀ àdúrà, ẹni tó fẹ́ tí ọ̀rọ̀ ilé ayé rẹ̀ kò fẹ́ bó ṣe ń lọ, tó lè fẹ́ yí padà.
Bẹ́ẹ̀ni, ìwọ tí Ọlọ́run bá ní èmi ni wòlíì ẹ láti gbàdúrà fún ẹ, ìwọ ni kò pe nọ́mbà yìí, màá gbàdúrà fún ẹ. Tó bá jẹ́ pé Ọlọ́run sọ nǹkan pa nípa ẹ, bí nǹkan tó ń ṣe tó mú gbogbo nǹkan dàrú, bóyá nǹkan kan míì tó jẹ́ kó ṣe èyí tó ṣe, ẹ̀mí Ọlọ́run á sọ nípa ẹ̀. And then n tó bá kàn kí ògo ẹ fi búyọ, má ṣe rẹ̀wẹ̀sì o. Bó bá kàn ẹ́ láwẹ̀, kó gbà ó. Tó bá kàn ẹ́ ní ohunkóhun, kó yá ṣe kọ́rọ̀ ẹ lè dayọ̀. Mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo wa ọ̀rọ̀ á dayọ̀. Orílẹ̀-èdè yìí, Ọlọ́run á jẹ́ ó tùbà, á jẹ́ ó túṣẹ fún àwọn aṣíwájú tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run á jẹ́ ó ṣeé ṣe fún wọn títí Mẹsáyà ó fi dé. Ọlọ́run á jẹ́ kí gbogbo ẹ̀ kó bọ́ sí rọrùn, kí ìyanu kó ṣeé ṣe ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Pe nọ́mbà mi sórí 07036038757. Lẹ́ẹ̀kan sí, 07036038757, tàbí WhatsApp number 09135642057. WhatsApp number mi 09135642057. And then program wa ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, má gbàgbé, àní ìṣọ́ òru ọlọ́sẹ̀ 7 ó ń lọ lọ́wọ́. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò, tí ẹ̀ ń wá látàjà, láti Èkó, láti ibì kan, ẹ má miss ẹ̀ lọ́sẹ̀ yìí lórúkọ Jésù tí gbogbo wa ṣe ṣe o. Àmín.
Àmín lórúkọ Jésù. Ó dàbọ̀.